Aláròye máa wí o.
Èyí lohun tí màmá mi ṣe fún mi lórí orin tí mò ń kọ kó tóó kú, Wàsíù Ayinde. Àgbà òǹkọrin onífújì ilé wa tó gbajúmọ̀ bíi ìṣáná ẹlẹ́ta ní Alhaji Wàsíù Ayinde Marshall, táwọn èèyàn máa ń pè ní K1 De Ultimate tàbí Arábàmbí, ti sọ̀rọ̀ lórí iṣẹ́ tí màmá rẹ̀ yàn láàyò ní àárọ̀ ọjọ́, ṣùgbọ́n tí màmá náà kò rí i ṣe débi èrè títí tó fi fi ayé sílẹ̀. Ó ní orin ló wu màmá òun, Alhaja Alimatu Sadiya Anífowóṣe, láti máa kọ, ṣùgbọ́n pẹ̀lú bí èròǹgbà màmá náà kò ṣe wá sí ìmúṣẹ, ipa tí kò kéré ni ìyá òun kó nínú iṣẹ́ orin tóun ti làmìlàaka tí ayé sì ti mọ ohun yìí. Wàsíù ní gẹ́gẹ́ bí omidan tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀, iṣẹ́ orin ni màmá òun fẹ́ dàgbà lé, ṣùgbọ́n àwọn òbí rẹ̀ bẹ́gi dínà rẹ̀ nítorí ọ̀rọ̀ ìdílé wọn gẹ́gẹ́ bí ọmọbìnrin àti ọmọ tó wá láti ìdílé ọba. Ó ní ọ̀pọ̀ orin tí òun kọ ló jẹ́ wípé màmá òun ló mú àbá rẹ̀ wá, màmá yìí ló sì kọ́ òun ní ìpìlẹ̀ àti bí ènìyàn ṣe ń kọ orin nígbà ayé rẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdí tó ṣe fi ọ̀kan nínú àwọn orin tó wà nínú àwo orin rẹ̀ tuntun tó ń pè ní Ganusi The Album Fuji Classical sórí màmá náà, ọkùnrin Mayegun Fuji yìí ní orin tí mo pè ní Màmá, ìyẹn ní ìrántí màmá mi tí wọ́n tún kọ́ mi ní orin àti bí ènìyàn ṣe ń kọ ọ́. Nígbà tí màmá mi wà ní wúńdíá, olórin ni wọ́n, iṣẹ́ orin kíkọ ló wù wọ́n tí wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n ọmọ ọba ni wọ́n tí wọn kò fààyè orin kíkọ gbà wọ́n nítorí bí wọ́n ṣe jẹ́ ọmọbìnrin ọba tó jẹ́ ọmọ bíbí inú ọba tó wà lórí ìtẹ́ nígbà náà, àti wípé wọ́n rí wọn bí ọmọbìnrin tí ibùjókòó rẹ̀ gbọ́dọ̀ jẹ́ lógún ju orin kíkọ lọ. Àmọ́ gbogbo ẹ̀bùn orin màmá mi yìí ni Ọlọ́run ti padà kó sí ara tèmi. Màmá mi kó gbogbo rẹ̀ fún mi. Lọ́pọ̀ ìgbà gan, àwọn ni wọ́n máa ń kọ orin tí mo bá máa kọ nígbà tí wọ́n ṣì wà láyé. Wọ́n kópa tiwọn náà nínú àṣeyọrí mi nídìí orin. Nítorí èyí, mo rò wípé ohun àpọ́nlé ni fún mi láti rántí wọn àti láti fi orin pàtàkì kan perí wọn. Ẹ ń rántí wípé lọ́jọ́ 18 oṣù kínní ọdún yìí ni Àlímọ́tù Anífowóṣe, tí í ṣe ìyá ọkùnrin olórin Ganusi yìí, jáde láyé lẹ́ni ọdún 55. Níbi ayẹyẹ ìsìnkú màmá yìí náà ni àṣà Ganusi tó gbòde kan báyìí ti jáde. Lásìkò tí Wàsíù ń sọ̀rọ̀ àwọn àáfàá tó takú sílé rẹ̀ dípò ilé bàbá rẹ̀ tí í ṣe ilé ọkọ olóògbé. Ganusi yìí náà ni Wàsíù fi sọ àwo orin tuntun tó gbé jáde náà, tó sì fi odidi kan nínú orin náà jin màmá rẹ̀ tó kú níbẹ̀rẹ̀ ọdún yìí.